Ẹ ó lágbára ọ̀, ẹ̀yin èèyàn mi, mo kí wa nílé lóko níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀. Nigeria Aviation, wọ́n gba àwọn àlejò nínú ọ̀sẹ̀ tá mú tán yìí. Ó lágbára. Tí Wàsíù Àyìndé la rí eléyìí tí ní agbára, ọmọbìnrin pẹ̀lú ọjọ́ orí ẹ̀ lónírúwàkíwà ẹ̀ lọ́wọ́. Àwọn èèyàn kan náà la fẹ́rù ọmọbílẹ̀ sílé, ọmọbìnrin tó rẹwà tó yìí, ọmọbìnrin tó rẹwà tó yìí tó ní wà ẹ́ ẹ̀yàn aríru eléyìí sí, ó lẹ́wà, ó ṣe gbogbo ẹ̀ kọ́mọ kárátà, kò sí ìwà kọ̀ọ̀kan kò eléyìí ò lè ní ìtẹríba nílé. Nígbà tí ó rí àwọn ọkùnrin tí wọ́n ṣàyà fẹ̀ǹfẹ̀ bílẹ̀ tí wọ́n dúró tí wọ́n wá bá ẹ, gbogbo spirit tó wù kó wà náà, ó yẹ kó lọlẹ̀. Nígbà tó ti rí tí wọ́n ti ń fà ẹ́ ní fà kí n fà tó ti ń drag ẹ, ó yẹ kó jọ̀wọ́ ara ẹ sílẹ̀ jẹ́jẹ́, kó hùwà ọmọlúwàbí, kò bá má resort síbi tí ọ̀rọ̀ dé ń sìn. Ìjẹ́ jẹ́ mọ̀ wípé pé kí ni ọmọdé wọ́n ti remand ẹ̀ sí prison Kirikiri, wọ́n ti remand ẹ̀ sí Kirikiri ní Lagos. Murtala Muhammed òun ìṣẹ̀lẹ̀ ti ṣe. Àwọn cabin crew tó wà nínú airplane, wọ́n máa ń train wọn dáadáa, well train. Mi ò rò pé látijọ́ tí mo ti ń fly, mi ti rí any one of them tí wọ́n máa bẹ́ẹ̀, wọ́n máa bá ẹ sọ̀rọ̀ ní pẹ̀lú respect. Ìṣe ilé ló ń gbé ní dèta. Ọgbọ́n ni ká kọ́ nínú fọ́nrán yìí, ṣùgbọ́n kan wà ń bẹ̀, a sì máa débẹ̀. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí ò ṣe? Ó ti yé eyín, a máa débẹ̀ o. Ẹ jẹ́ ká sì tẹ̀síwájú ná. A kọ́kọ́ lọ wo fọ́nrán ìgànná, gbogbo wa náà ló ti rí. Ẹ jẹ́ ká títù wò.
She is fucking hitting me.
Video me. I came with I came with whip.
Dispatch to your counter.
I came with whip.
Counter go. She is hitting me. She is hitting me. She's hitting me.
They are coming, they're coming.
Do we have to wait till it over escalates?
People, Alpha.
Joe, come, come, come. Kenny, Kenny. Egba, Egba.
Destroying the aircraft. Video her. She's destroying the aircraft.
Yes, I will hit you.
She's hitting her. She's hitting her. She has slapped her eye.
She want to grab a quick
She has slapped her. She's destroying the aircraft.
Carry my head for me. C4! C4! C4!
Drag her, drag her, drag her,
Counter go, stand by. There's a situation here. Stand by.
Drag her out, drag her out, drag her out. Drag her out.
Easy now.
Counter go, stand by. There's a situation here. Stand by. Communicate your message.
Please, you're laughing.
New attention dispatch.
My phone, my head.
Hello, hello, come, come, come. Come back, come back here, come back, come back here, come back here, come back.
My phone and my head.
Not on site.
Excuse me, please, excuse me.
I don't see a lawyer, I'm not living here.
Hear me. Hear me. You know the thing is, even while she was coming at me, nobody could hold her. Like nobody. The whole nobody could bundle her.
That's why they bring her come down. Close it up, close it up. That's it, that's it, that's it. Bring your luggage.
We can bring it with another motor. Go. We can bring it with another motor. We can bring it with another
No, let our luggage.
Let the crew come. Let the crew come.
No, crew cannot
Let's enter another bus. So that this one
Serious, so serious. Ah.
Na fight, dey fight. This guy dey there, my friend.
Wait, wait. Don't touch her, don't touch her, because they are recording and it's going to get to NTA. Yeah, don't touch her. Don't touch her, don't speak anything to her. Let her.
I want to see it.
Let's take her out of this place now.
Ṣé ẹ rí ìwà tó ń hù? Obìnrin bíi titi ẹ, ó bẹ̀rẹ̀ sí ń gbá, ó gbá létí. Irú ìwà wo ni eléyìí? Irú ìwà wo ni eléyìí? Ẹ̀yin ọmọ tí wọ́n kọ́ nílé ẹ̀gbọ́ ẹ̀kọ́, a lè sọ pé irú àwọn eléyìí sì wọn ò lẹ́kọ̀ọ́ ilé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n ń kọ́ tí wọn ò gbẹ́kọ̀ọ́. Akópónpó bá ìyá wọn. Irú ìwà rádaràda wo ni eléyìí? Radáǹsìn. Ìwà rádaràda radáǹsìn, irú ìwà wo leléyìí? Ìwọ tó jẹ́ obìnrin tó yẹ kó jọ̀wọ́ ara ẹ sílẹ̀. In fact, irú ah, no, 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 no. Ọlọ́mọ àìkí nírú eléyìí láàbúrò, ọlọ́mọ àìkí nírú ẹ̀ láàbúrò. Ẹ̀mí agídí, ẹ̀mí kì í gbọ́ kì í gbà, òun ni eléyìí. Ṣé rí ibi tó lead ẹ sísìn? Èmi nígbàgbọ́ pé níbi tó wà ń sìn, o ti ń regret, ó ti ń regret gbogbo action ẹ̀ bó ṣe wà yẹn. Òun la ṣe máa ń sọ, ẹ má jẹ́ ká ṣe nǹkan tá a fi gbẹnu tán mọ́ wa lọ́wọ́. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Tó bá ti ń fi ọgbọ́n ẹlòmíì fi ń ṣọgbọ́n, ó ti gbẹnu tán mọ́ ẹ lọ́wọ́ nìyẹn. Òun nìkan tẹ̀ ń rí yìí. Bó ṣe wà yẹn, ó ti gbẹnu tán mọ́ lọ́wọ́ o. Ó ti gbẹnu tán mọ́ lọ́wọ́. Ìwọ tó ń fly jẹ́jẹ́, ẹ ti wo bambari. Ìwọ tó mọ̀ pé òórìn ò wọ bra, ṣe rárá nǹkan tá à ń sọ. Ìjẹ́ ọmọlúwàbí, ọmọ tí wọ́n kọ́ nílé eré tó wà decent, ìjẹ́ ó yẹ kó máa rìn nínú ìgboro láì lo bra láti fi nǹkan kó nǹkan ọmọbìnrin rẹ̀? Ẹ́ ara yín ni wọ́n pè ní tẹ́ḿpìlì Ọlọ́run, wàá keep ẹ̀ dáadáa. Ara nǹkan tá à ń sọ lélẹ̀, ayé ti bàjẹ́, gbogbo nǹkan ti bàjẹ́. Ẹ lọ sí party, kẹ́ lọ wo àwọn ọmọbìnrin. Go to TikTok, ẹ lọ wo bá àwọn ọmọbìnrin wa ṣe ń ṣe láyé òde òní. Kò sẹ́ni tó fẹ́ lọ́yàn natural ọyàn mọ́. Wọn ò fẹ́ ní natural ọyàn, kí wọ́n lọ kọ́ lọ ṣe ọyàn, ọyàn ńláńlá, ọyàn tó gẹ́ kò lè ṣe bẹ́ẹ̀ yẹn wà tẹ́ ọjọ́ alẹ́, kò lè wà ń bẹ̀ tọ́jọ́ alẹ́. Ó níbi tó máa dé tá rẹ̀ wẹ̀sì á lọlẹ̀. Natural thing ni, it's a natural thing. Kí là ń gbé tá à ń gbin ẹ̀yìn èèyàn wọ̀nyí? Ẹ kò wọ bra, wọ́n fà abẹ́lé gbogbo ìbejì ẹ. Mo tètè mo ní láti cover ibẹ̀ yẹn. Gbogbo nǹkan, gbogbo ọyàn lélẹ̀, ó bọ́ síta gbogbo lóní. Ìbejì ẹ̀, ìbejì tó wà láyà ẹ̀, ó bọ́ síta ni, níbi táwọn ọkùnrin dẹ̀ ló dẹ̀ ń fà á. Kí lẹ fi ń pamọ́? Ṣebí kò tiẹ̀ fi pamọ́ gan náà tẹ́lẹ̀? Ṣó fọyàn pamọ́ tẹ́lẹ̀ ni? Tó bá fi pamọ́, kò ní wọ̀rọ̀ aṣọ tó wọ̀. Ó ti ṣí àyà sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ẹ lọ, ẹ̀yin obìnrin, ẹ lọ, ẹ lọ, ẹ lọ tú. Kí ni nonsense wọ̀nyí? Ẹ fi gbogbo eléyìí, ẹ fi ń tempt ọkùnrin. Tí wọ́n bá rape yín, at the end of the day, ẹ ní pẹ́ tẹ́ bá lọ wò sàlẹ́ǹsì, kò lè wọ pant bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ fi pant ṣe? Ṣé ẹni tó wọ bra ló fẹ́ wọ pant? Ọyàn ẹ̀ sì dúró. Ah, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ lọ, ẹ jẹ́ ká lọ kọ́gbọ́n. O ti rí ara ẹ bó ṣe rí, wọ́n ti ń drag ẹ tó yẹ kó jọ̀wọ́ ara ẹ. O ti ń drag lẹ́yìn ìgbà tó ń gbé ẹ jáde nínú airplane, tí wọ́n ti gbé ẹ sínú bus, tó ń gbé ẹ lọ, tó ń gbé ẹ lọ, o ti ń bá wọn jà nínú mọ́tò, o ti ń ta ọkùnrin nípa. Ah! Àwọn tó fún ẹ láṣọ wọ̀ ni mo dá lẹ́bi. Ó yẹ kó fi ẹ́ sílẹ̀ kó máa rìn ní hòhò bẹ́ẹ̀ ni. Àwọn tó fún ọmọdé láṣọ wọ̀ ni mo dá lẹ́bi. Ó yẹ kó fi sílẹ̀ kó máa rìn janjala bẹ́ẹ̀, kó máa gbé lọ, kó máa gbé lọ bẹ́ẹ̀. Á kọ́ àwọn tó kù lọ́gbọ́n. Kí ló dé? Kí ló dé? Kí lọ̀bọ fi ṣorí tí náà kí ò ṣe? Òun níbẹ̀ ni mo dé ń sìn. Ìwà tí kí wọ́n di mi ṣé mo pé àwọn olówó ìlú, àwọn ló lè ṣe, àwọn láṣẹ̀mọ́lù, àwọn láṣẹ̀mọ́lù, wọ́n máa ń fúnra wọn ní Kí náà ti máa ń pè yẹn o? Ó ní nǹkan kan tó ń pè ní òyìnbó tó yẹ pé bọ́n ṣe ń pè ní òyìnbó náà ń pè ní Yorùbá, immunity. Immunity wọ́n ń fúnra wọn bíi ti governor, president, àṣẹmọ́lù. Nǹkan tí K1 The Ultimate ṣe mọ̀mọ́ pé ó yẹ kó jìyà ẹ̀, ó yẹ kó jìyà ẹ̀. Ó ti kó pọ́npọ́n, ó ti fi tiẹ̀ kó bá pilot yẹn. Ó ti delay airplane for good 40 minutes. Àwọn wọ́n ti ń retí airline yẹn níbi tó ń lọ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa sì gbé lọ́jọ́ yẹn. At the end of the day, the last trip, bóyá wọ́n máa cancel airline yẹn. Àwọn èèyàn tó wà mẹ́ẹ̀kan, wọ́n ní nǹkan tó wà very important láti lọ ṣe. Mi ìmọ̀ kan tí K1 Ultimate, kí ló pera ẹ̀? This is the third time tó ti wà rude ní orí social media. The first one, níbi tó ti ń sọ̀rọ̀ sí ààrẹ Tinubu bí ìpó ń bá ọmọ inú ẹ̀ sọ̀rọ̀. Ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀. That is the second one. Àwọn àfáà lọ ganu sí, wọ́n wá ganu sílẹ̀. Àbá ìwọ̀n díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ẹ wo the third one, àwọn ló bá ń bá rè jù. Ó yẹ kí kinní yẹn, ó yẹ kó gbá orí ẹ̀ ní next time. Á ní ọgbọ́n, á ní ọgbọ́n, á mọ bẹ́ẹ̀ yẹn ṣe ń kọ́ṣọ́ ara ẹ̀, bẹ́ẹ̀ yẹn ṣe ń respect ara ẹ̀. Ìwọ tí ó ní orúkọ káàkiri, ẹ wo àtìgbà tó ti ṣe Tàlàsó Òwe ṣe 1980 kíní kan ló ti ṣe tàbí 1984 ló ti ṣe Tàlàsó Òwe tí gbogbo ayé ti mọ̀. Ẹni tó ti bímọ, tó ọmọ tó bí ti ń bímọ, ẹ wà ló ń kóra ẹ̀ ṣètàbílẹ̀. Mi ti ẹ̀ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé Màṣáì torí ìgbéraga ti pọ̀ jù. Ẹ wo wàhálà tó kọ̀ọ̀sì sílẹ̀ láàárín Pasuma àti Saheed Òṣùpá. Ẹ jẹ́ ká tiẹ̀ fìyẹn sílẹ̀, alágbolé fújì ni àwọn ló mọ̀. Gbogbo ẹ̀ náà ló ti ń fara hàn sí. Ìgbéraga ti pọ̀ jù, ìgbéraga, owó tó àwọn èèyàn tẹ́ bá fẹ́ mọ̀ wá àwọn ẹjẹ́ kan lówó lọ́wọ́, òun ló ń fara hàn nísìn, òun ló ń fara hàn. Ṣe ni bí Wàsíù Àyìndé ṣe yẹ̀yẹ́ ara ẹ̀, wá ṣe tán, wá ń bẹ̀bẹ̀, wá ń bẹ̀bẹ̀. Wáì tí ò ṣe má ṣe ẹ ṣe má ṣe ṣe ń ṣọmọdé ni. Ẹ wá ṣe tán, wá dáa pọn, ẹ wá ṣe tán, ẹ wá ń bẹ̀bẹ̀, ẹ wá ti lọ ṣorin síta, wá kíní kí ni gbogbo wọn ẹ wo, ẹ jẹ́ ká máa hùwà ọmọlúwàbí. Ẹ má jẹ́ ká ṣe nǹkan tá borúkọ ara wa jẹ́, tá borúkọ bàbá wa jẹ́. Ẹ wo ọmọ yẹn ń sìn bó ṣe wà yẹn, ó ní ọ̀bẹ, ó ní bàbá, ó ní ìyá sílé. Mi ò tí ì rí ní ìrí ẹni tó ti bímọ, ó lè ti bímọ, àlè sọ, but èmi ń wo èjì tọmọ yẹn á wà, ó pọ̀ jù ojú. Mo ní ẹgbẹ́ ìsílẹ̀, my daughter is 33 years old. Bẹ́ẹ̀ ni, kò lè ju bẹ́ẹ̀, kò lè ju around that age lọ. Ah, no, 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 no. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ ká ti jẹ́jẹ́ o tó rọjọ́ ọ̀la. Fídíò yẹn ń sìn, ó wà ń bẹ̀ àti báyìí kún gbogbo fídíò yẹn káàkiri. Wàá dàgbà, àwọn ọmọ yẹn wọ́n máa rí ìwà tí ìyá wọn hù. Ṣé nǹkan tó dáa nìyẹn? Ṣé nǹkan tó fẹ́ fi lé ọmọ lọ́wọ́ lélẹ̀? Ara nǹkan tá à ń sọ, gbogbo ẹ̀ náà ló wà nínú agboolé Yorùbá Nation o. Gbogbo àwọn ìwàkiwà tí àwọn èèyàn ń hù kiri, ẹ̀ ní ìwà ọmọlúwàbí, gbogbo ẹ̀ là ń rí. Tọ́ ẹ̀yin ènìyàn mi, gbogbo ohun tá a mú wá fún wa nìyẹn lágboolé bó ṣe ń lọ. Nigeria Aviation, wọ́n gbàlejò gidi, àlejò ńlá, àlejò kàǹkà, àlejò tó mọ̀ rírú ẹ̀rí òun wọ́n gbà. Ẹ̀yin àníri jù báyìí lọ. Èmi ọmọ náà ni Àkàlàmàgbò TV. Wọ́n ti gbẹ́gẹ́ yẹn lọ sí Kirikiri, ó ti lọ ṣẹ̀wọ̀n, ó ti fa aṣọ péńpé, ó fi roko ọba. Wàsíù Àyìndé, wọ́n ban ẹ̀ for good 6 months. Àti mọ̀mí tọ̀rọ̀ tiẹ̀ náà àyànjú sí o, torí ọ̀rọ̀ eléyìí ń sìn, ó ti àtàṣì mọ́ ọ̀rọ̀ ẹ̀ tó ti ń jáwé jẹ gbò tẹ́lẹ̀, tó ti ń fojú kinní kan ń wò, eléyìí ti máa wú síta torí wọ́n á máa consider méjèèjì together. Ibi tọ́rọ̀ já sí nìyẹn. Ẹ̀yin èèyàn mi, tọ̀ ó dàbọ̀, àníri jù báyìí lọ. Thank you all.